Ẹ káàbọ̀. Lónìí nínú GCK ojoojúmọ́, à ń wo àwọn kò ṣeé ṣe tó jẹ́ pé Olúwa nìkan ló lè yanjú rẹ̀. Ìgbé ayé ènìyàn ó kún fún onírúurú hílàhílo nítorí ipá ènìyàn a máa pín. Ọkàn wà nínú ìdádúró, ara ń bẹ nínú àìsàn onírúurú. Ní àwọn ìhà kan nínú ayé ènìyàn, wọ́n ń ṣàwárí pé kò sí agbára, kò sí ipá láti ṣe ohun tí wọ́n fẹ́ láti ṣe. Èrè ìdí tí gbogbo wa fi gbọ́dọ̀ tọ̀ Olúwa lọ ní èyí o. Èyí ni bí Paul ṣe ṣàlàyé nípa ipò àìnírètí ènìyàn tí ń ké bòó sí òfún ìrànlọ́wọ́ nínú ẹ̀kúsẹ́lì Paul àpọ́sẹ́lì sí àwọn ará Róòmù orí 7 láti ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21. Nítorí ire tí èmi ń fẹ́, èmi kò ṣe é, ṣùgbọ́n búburú tí èmi kò fẹ́, èyí ni èmi ń ṣe. Ṣùgbọ́n bí bá ṣe pé ohun tí èmi kò fẹ́, èyí ni èmi ń ṣe, èmi kò ṣe é mọ́, bí kò ṣe ẹ̀ṣẹ̀ tí ń gbé inú mi. Ǹjẹ́ mo rí ní ti òfin pé bí èmi ti ń fẹ́ láti máa ṣe rere, búburú a máa wà lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run. Ó lè ṣeé ṣe, bẹ́ẹ̀ ni ó sì lè gbani là dópin. Tẹ́tí sílẹ̀ kí o sì ní ìrírí òmìnira fúnra rẹ lónìí.
Hébérù orí 7 ẹsẹ̀ 25, 25. Nítorí náà ó sì lè gbà wọ́n là. Nítorí náà ó sì lè gbà wọ́n là pẹ̀lú. Ó lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ẹni tí ò lè gba ara rẹ̀ là àti àwọn tí olùṣọ́ àgùntàn wòlíì tí ò lè gbà là, àwọn ẹni tí àwọn ẹ̀sìn kò lè gbà là, àwọn tí àṣà ìbílẹ̀ ti ènìyàn kò lè gbà là, àwọn ènìyàn tó jẹ́ wípé ọ̀làjú gan kò lè ràn wọ́n láti gbà wọ́n là. Ọlọ́run wa, ẹlẹ́dàá, Kristi, olùgbàlà wa, olùràpadà wa, ó lè gbà wọ́n là, ó lè gbà wọ́n là títí dé òpin. Ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wa wá nípasẹ̀ rẹ̀ tó wá, ó gbọ́dọ̀ wá, wàá tọ̀ Ọlọ́run wá, ẹni tó lè gbàlà, Ọlọ́run tí ó ju ohun gbogbo lọ, Ọlọ́run tó lè gbàlà, wàá tọ̀ wá. Gbogbo ìdìbàjẹ́ alágbára, gbogbo àìṣeéṣe, gbogbo nǹkan irú ìgbé ayé tó ń gbé níkọ̀kọ̀ tó fi hàn gbangba wípé tí Ọlọ́run tó bá fẹ́ mú ẹnikẹ́ni lọ sọ́run rere lórí ẹni tó jẹ́ nípa agbára rẹ, láéláé ò lè dọ́run. Wàá wá sọ́dọ̀ Ọlọ́run yìí lọ́pàṣẹ Kristi níwọ̀n bí nítorí tí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wọn. Olúwa ń gbàdúrà fún ọ lálẹ́ yìí pé wàá rí ara rẹ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rí ọ, pé wàá rí ara rẹ gẹ́gẹ́ bí Kristi ṣe rí ọ, pé wàá mọ̀ wípé nínú okun tìrẹ, nínú agbára rẹ, nínú ipá rẹ, ò lè láéláé gba ara rẹ là. Ṣùgbọ́n a ní Ọlọ́run kan tó lè ṣe, Ọlọ́run tó ju alágbára lọ, Ọlọ́run tí ó ṣẹ̀dá wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yóò tún ọ dá lálẹ́ yìí. Ìyè yóò wọnú ayé ẹ, ìyè àìnípẹ̀kun yóò tó ẹ wá. Wo ẹsẹ̀ 26, 26. Nítorí pé irú olórí àlùfáà bẹ́ẹ̀ ni ó yẹ wá. Irú olórí àlùfáà bẹ́ẹ̀ ni ó yẹ wá. Kò sí àlùfáà mìíràn nínú ayé yìí, ní ìjọkíjọ, ní ìjọkíjọ, ní ẹlẹ́yàmẹ̀yà tó a lè fi wé e, nítorí olórí àlùfáà bẹ́ẹ̀ ni ó yẹ wá, mímọ́, aláìlẹ́gàn, aláìléèrí, tí a yà sí ọ̀tọ̀ kúrò nínú àwọn ẹlẹ́ṣẹ̀, tí a sì gbéga ju àwọn ọ̀run lọ. Olùgbàlà wa rèé o, Olúwa wa rèé o. Ẹnikẹ́ni tó bá wá tọ̀ wá yóò dáríjìn, yóò sọ ẹ́ di òmìnira, yóò yí ayé rẹ padà, yóò jẹ́ kí ìyípadà àtọ̀run wá kó ṣẹlẹ̀ nínú ayé rẹ lórúkọ Jésù. Nínú Jóòbù orí 42, 42 ẹsẹ̀ 2, Jóòbù orí 42 ẹsẹ̀ 2, ó sọ wípé èmi mọ̀ pé ìwọ lè ṣe ohun gbogbo.
Eléyìí nínú orí yìí tí ó mú ìwòsàn wá, ìdáǹdè wá fún Jóòbù. Ní gbogbo àwọn orí tó ti kọjá, ó ti ń ro, ó ń jiyàn kí ló ṣe, kí ló ṣe, so pé àbí ò lè ṣe, ó dára àbó ò dára. Ṣùgbọ́n ní báyìí, nígbà tí Jóòbù wá wá sí ìmòye tó ní kì í ṣe nípa mi, kì í ṣe nípa àwọn ọ̀rẹ́ mi, kì í ṣe nípa àwọn gbaninímọ̀ràn mi, kì í ṣe nípa ẹnikẹ́ni tó yí mi ká ló lè ràn mí lọ́wọ́, wọn ò lè ràn mí lọ́wọ́. Gbogbo wọn pátápátá ni ó wá di ẹni tí ò tó tó já kulẹ̀. Ṣùgbọ́n báyìí ó wá ní ìmòye pé mi ò lè ṣe, àwọn ọ̀rẹ́ mi wọn ò lè ṣe, àwọn àlùfáà wọn ò lè ṣe, àwọn alásàbílẹ̀ wọn ò lè ṣe, àwọn alágbára ayé wọn ò lè ṣe. Ṣùgbọ́n a ní Ọlọ́run kan, ẹni tí ó lè ṣe ohun gbogbo. Èmi mọ̀ pé ìwọ lè ṣe ohun gbogbo, àti pé kò sí ìrò tí a lè fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ̀. Ní kókó yìí ni ìwòsàn dé bá nígbà tí ó bá wá sí ìmọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run El Shaddai, Olódùmarè, arúgbó ọjọ́, ẹni tí ó lágbára jùlọ, alágbára jùlọ, ẹni tí ó ju ohun gbogbo lọ. Ní kókó yìí ìdáǹdè rẹ yóò dé. Ní kókó yìí ìwòsàn rẹ yóò dé. Wọ́n wo ẹsẹ̀ ìkẹwàá níbẹ̀, ó sọ ní ẹsẹ̀ ìkẹwàá pé Olúwa sì yí ìgbèkùn Jóòbù padà. Olúwa sì yí. Nígbà tó tẹ́wọ́ gbà pé pẹ̀lú mi kò ṣeé ṣe, pẹ̀lú àwọn ènìyàn èyí ò ṣeé ṣe, pẹ̀lú gbogbo àwọn tó wà yí mi ká tí ń gbìyànjú pé àwọn ó ṣèrànlọ́wọ́ kò ṣeé ṣe fún wọn. Ṣùgbọ́n mo mọ̀ wípé pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run lè ṣe ohun gbogbo. Kò sì sí èrò tí a lè fi pamọ́ lọ́dọ̀ rẹ̀.
Bí a ṣe ń tẹ́tí sílẹ̀, a ó ṣe àkíyèsí àwọn ohun kan. Àkọ́kọ́, gbogbo ènìyàn gbọ́dọ̀ tọ̀ Olúwa wá. Ọ̀pọ̀ gbẹ́kẹ̀lé agbára wọn, owó àti ipò wọn. Ṣùgbọ́n ní ẹ̀yìn ọ̀rẹ̀yìn, wọ́n á rí i pé gbogbo nǹkan wọ̀nyí kò jámọ́ nǹkan kan níwájú Ọlọ́run. Ìkejì, agbára Ọlọ́run kò ní àfiwé. Ìgbàkúgbà tí ẹ̀dá bá dé ìkóríta kò ṣeé ṣe, wọ́n á máa rántí àdúrà sí Ọlọ́run tó lè ṣe ohun gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ ohun ló wà tó jẹ́ wípé Ọlọ́run nìkan ṣoṣo ló lè ṣe wọ́n. Iṣẹ́ ìgbàlà, ìdáríjì, ìyípadà ọkàn. Ìkẹta, a ní Ọlọ́run tó wà nítòsí. Ó láàánú, ó sì ti pèsè ọmọ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn, Jésù Kristi tí ó kú láti kó gbogbo ẹ̀ṣẹ̀ ayé lọ.
Ní àkókò náà, Olúwa yí ìgbèkùn Jóòbù padà. Nígbà wo ni ó yí ìgbèkùn tiẹ̀ padà? Nígbà wo ni yóò wo àìsàn rẹ? Ohun tí àwọn èèyàn kò lè ṣe, kí wọ́n lajú afọ́jú, láti jẹ́ kí arọ kó dìde kó bẹ̀rẹ̀ sí rìn, láti sọ ìgbé ayé rẹ dọ̀tun, kó wá pèsè gbogbo àìtó tí ń bẹ nínú ayé rẹ. Ohun tí ènìyàn kò lè ṣe, Olúwa yóò ṣe. Nítorí wípé à ń sin Ọlọ́run, a wá sọ́dọ̀ Ọlọ́run, àwa gba Ọlọ́run kan gbọ́, ẹni tí ó ju ohun gbogbo lọ. Ìbùkún tó wá látòrí ìtẹ́ Ọlọ́run, ó ní eléyìí ni àwọn àǹfààní náà. Wọ ẹsẹ̀ ìkẹta, ó ní ta ni ẹni tí ó ń dárí, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́? Ẹ̀ṣẹ̀ mélòó ló dárí jìn? Sọ fún wa, àìṣedéédé mélòó ló dárí jìn? Ó mọ àwọn kan, wọn kò lóye pé Ọlọ́run ń dáríjìn, ó ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ jìn. Ẹ̀rí kẹ́nìkan tó ẹ̀ wá, ó wá sọ wípé mo tọrọ àforíjìn, mo bí ọ nínú, jọ̀ọ́ dáríjìn mi. Ó wá sọ wípé mo dáríjìn láti inú mi lọ́n, láti ikùn mi lọ́n wá, mo dáríjìn ọ́. Ẹni náà sọ wípé ṣé ó lọ, ó wá tó padà wá, ó tó wá bá ọ, ó tó wá sọ pé mo tọrọ àforíjìn, jọ̀ọ́ dáríjìn mi. Ó ní kí ló ń ṣe ẹ́ ná? Ṣé o gbọ́ Pé mo sọ ní pé látọkàn mi wá ni mo ti dáríjì ọ́ ni, ó tún padà wá báyìí, kò burú, mo dáríjì ọ́. Gba ìdáríjì yìí, mi ò ní nǹkan kan nínú sí ọ mọ́. Ó tún rìn lọ síwájú díẹ̀, ó tún padà wá. Ó ní jọ̀ọ́, jọ̀ọ́ dáríjì mi. Ṣé ìwà tó dáa nìyẹn? Ṣé n tà ń ṣe kọ́ nìyí nínú inú ẹ̀sìn àátọ́ Ọlọ́run wá? Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. A ní oore ọ̀fẹ́ àti àánú, ó tún dáríjì ọ́. Ó tún wá rìn díẹ̀, ó tún padà wá sọ́dọ̀ Ọlọ́run. Jọ̀ọ́ dáríjì mi. Mo sọ fún ọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé mo ti dáríjì ọ́. Ó ní à kò burú, ṣe Ọlọ́run wa. Ó tún lọ, ó tún rìn dìnnà díẹ̀, ó tún padà wá. Ó ní jọ̀ọ́ dáríjì mi. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n wá gba ìdáríjì gẹ́gẹ́ bí ẹ̀sìn lásán. Wọ́n sì gbọ́dọ̀ sọ eléyìí ní gbogbo ìgbà. Nígbà tí gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo àìṣedéédé, gbogbo ìrékọjá tá a bá dáríjì, á dáríjì pátápátá. A ò nílò láti tó padà ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Ó ń dáríjì, ó sì sọ ẹ́ dòmìnira. Òmìnira yìí, ìdáríjì yìí yóò wá. O sì nílò láti máa tún sọ àwọn ọ̀rọ̀ asán yìí ní gbogbo ìgbà ní orúkọ Jésù. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán àrùn mélòó tí ó tán, tó wo gbogbo àìsàn, tó tán gbogbo àrùn rẹ lálẹ́ yìí, gbogbo àrùn ní àgọ́ ara rẹ, nítorí pé Olúwa lè ṣe é, nítorí wípé Olúwa kò lè kùnà. Àní bí èyí ó tiẹ̀ ṣòro ṣe fún ènìyàn, pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
Mo lérò pé a ti bùkún fún ọ nípa ohun tí o ti gbọ́. Ó yé wa pé bí a bá gba ìmúnilẹ́rú wa láyè àti àìlè nírànlọ́wọ́ tí o sì jẹ́wọ́ Jésù Kristi tọkàntọkàn ní gbangba, ìgbàlà àti ìwòsàn kò ní pẹ́ dé.
Lóòótọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn ló ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lójoojúmọ́. Wọ́n lérò pé iṣẹ́ ọwọ́ wọn àti iṣẹ́ ìsìn wọn yóò jẹ́ kí Ọlọ́run dáríjì wọ́n. Wọn kò mọ̀ wípé Ọlọ́run gan ti pèsè ìdáríjì tí ó péye fún wọn. Oore ọ̀fẹ́ rẹ̀ pé ìgbàlà rẹ̀ yóò yà ọ́ nípa kúrò nínú ẹ̀ṣẹ̀, yóò sì mú ọ jìnnà sí àìṣòdodo.
Ronú nípa ohun gbogbo tí Ọlọ́run lè ṣe. Òun nìkan ló lè wo àgọ́ ara sàn. Òun nìkan ló lè fúnni ní ìgbé ayé tuntun àti ìyè àìnípẹ̀kun. Lónìí, o ní àǹfààní mìíràn láti gba ìgbàlà àti ìwòsàn rẹ̀ lọ́fẹ̀ẹ́. Gbọ́ bí ó ti ń pè ọ́, tẹ́tí sí i. Yóò darí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, yóò sì darí rẹ sílé.
Níbo ló wà? Olúwa ń dúró de ọ́, gbọ́wọ́ rẹ sókè níbẹ̀. Òun fàyè rẹ fún Jésù Kristi Olúwa. Òun yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ. O sì ń wá sọ́dọ̀ Jésù Kristi gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Ìwọ dà? Sọ àwọn ẹ̀ṣẹ̀ náà fún Olúwa. Olúwa, mo mọ̀ ẹ̀ṣẹ̀ mi, ó mú ìdálẹ́bi wá, yóò sì mú ìparun àti ìyapa ayérayé pẹ̀lú Ọlọ́run wá. Olúwa, báyìí mo wá sọ́dọ̀ rẹ, mo sì ń béèrè Olúwa fún mi. Sọ pé Olúwa, mo gbàgbọ́ pé Jésù ó kú fún mi lórí igi àgbélébùú. Báyìí mo tẹ́wọ́ gbà á. Báyìí mo gbàgbọ́. Báyìí mo tẹ́wọ́ gbà á ìgbàlà rẹ. Mo kí ọ, mo gbà á sínú ọkàn mi. O ṣé Olúwa, o ṣé Olúwa, mo gbàgbọ́. Ẹnikẹ́ni tí ó bá ké pè ọ́, o kò ní tánù. Mo ti ké pè ọ́, ò ní kọ̀ mí. Olúwa o ṣeun. Mo ti dẹni ìgbàlà. Olúwa ṣeun. A ti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. O ṣé Olúwa. Báyìí mo ti di tìrẹ. Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Bàbá, lálẹ́ yìí a dúpẹ́ lọ́wọ́ rẹ, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o rán Jésù Kristi láti jẹ́ olùgbàlà gbogbo aráyé àti olùgbàlà gbogbo ẹni tí ń gbénú ayé tí yóò gba Jésù Olúwa gbọ́. Bí àwọn èèyàn yìí ṣe nawọ́ tí wọ́n sì fi ìṣe sínú ìjẹ́gbọ́ gbàgbọ́ wọn, mo gbàdúrà Olúwa pé nípa oore ọ̀fẹ́ rẹ, nínú àánú rẹ, nínú ìfẹ́ rẹ, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Jẹ́ kí ẹ̀mí rẹ kó jẹ́rìí inú ọkàn wọn pé a ti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa, ẹ fi ìjẹ́wọ́ ìdánilójú gbangba sínú ọkàn wọn pé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti jẹ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti kọ̀ sílẹ̀, pé Olúwa, pé gbogbo ẹ̀ṣẹ̀ wọ̀nyí láti dáríjì tí a ti mú kúrò lórúkọ Jésù, àti oore ọ̀fẹ́ láti máa gbé ìgbé ayé ọ̀tun, ẹ fi fún wọn ní oore ọ̀fẹ́ yìí ní orúkọ Jésù. Mo sì gbàdúrà Olúwa, ìjìyà ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ tí ó yẹ kó wá sórí wọn, ẹ ó mú gbogbo rẹ̀ kúrò, wọ́n ó sì di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, kúrò nínú ìdájọ́ náà nísinsìnyí àti títí láéláé lórúkọ Jésù. Ẹ ṣé Olúwa, torí pé a mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ni a gbàdúrà.
O ti gbọ́ ìgbaniníyànjú yìí. A gbàgbọ́ wípé o sì ti dáhùn sí ìpè olùgbàlà tó ń pè ọ́ pé kó o wálé láti gbádùn ìfẹ́ ńlá Ọlọ́run. Tí o bá ti ṣe ìpinnu yìí, a fẹ́ bá ọ yọ̀ fún ìgbé ayé ọ̀tun rẹ. A sì fẹ́ ràn ọ́ lọ́wọ́ ní ọ̀nà tí a bá lè gbà ṣe é. Àkọ́kọ́, o gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Kàn sí wa lórí ìtàkùn ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí rẹ pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbúròó rẹ.
Ẹ̀yin ọ̀rẹ́, ibi tí yóò mọ ní ti abala yìí ní eléyìí. Ẹ ṣe tí ẹ ń wò wá, tí ẹ sì ń tẹ́tí sí wa, tẹ́ ń darapọ̀ mọ́ wa nínú àkànṣe ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì. À ń fojú sọ́nà láti rí yín pé ẹ ń darapọ̀ pẹ̀lú wa nínú èyí tí ń bọ̀ lọ́nà. Rántí pé ọ̀pọ̀ ènìyàn ló ń darapọ̀ mọ́ wa káàkiri àgbáyé nínú àwọn ìsọjí tí wọ́n sì ti mọ̀ nípa agbára àti ìfarahàn Ọlọ́run. Ọlọ́run tí ó fẹ́ wa, tí ó sì ń gbà wá, ó sì ń tún wò wá sàn bákan náà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Jọ̀wọ́ jẹ́ ká mọ ibi tí o ti ń wò wá lónìí níbi ààyè tó wà nísàlẹ̀ àwòrán yìí. Ẹ̀yin náà mọ̀ pé lóòrèkóòrè ni a máa mú àwọn àwòrán yìí wá fún yín láti gbé ọkàn yín ró. Rí i pé o ṣàjọpín àwọn àwòrán yìí káàkiri àgbáyé. A fẹ́ kí ẹ darapọ̀ mọ́ wa bákan náà níbi ìsọjí kárí ayé tó ń bọ̀ lọ́nà yìí.
A dúpẹ́ púpọ̀.